Ọ̀ọ́dúnrún ọdún ti ré kọjá lẹ́yìn tí a kọ ìwé Ìtẹ̀síwájú Arìnrìn-àjò láti ọwọ́ John Bunyan. Lẹ́yìn Bíbélì, ìwé yìí náà ló tún tà jù. Ìwé náà ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìwé tí ó gbajúmọ̀ tí àwọn ènìyàn sì ń kà jù. A ti túmọ̀ ìwé náà sí àìmọye èdè, a sì ti gbé oríṣiríṣi ẹ̀dà rẹ̀ jáde. Báyìí gan ni ìlú Bedford ní England ṣe rí nígbà tí John Bunyan rin ojú òpópó wọ̀nyí níwọ̀n 300 ọdún sẹ́yìn. Ọ̀kan lára àwọn ilé tí a pamọ́ di àsìkò yìí tí òǹkọ̀wé yìí sì jọ́sìn nínú rẹ̀ ti di ibùdó àwọn ìṣẹ̀ǹbáyé ti John Bunyan. Níbí, a rí àfarawé irú àwọn ìyẹ̀wù ayé John Bunyan. Ìlú tí a bí sí àti ilé rẹ̀ ló ti dohun ìgbàgbé tí wọn kò sì sí mọ́. Inú ilé nǹkan ìṣẹ̀ǹbáyé yìí la kó àwọn mánigbàgbé bí àga ìwàásù láti ibi tí ọ̀dọ́mọkùnrin yìí ti ń gbọ́ àwọn ìwàásù tó mú àyípadà bá ayé rẹ̀ àti ìrònú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ilẹ̀kùn sí ọ̀kan nínú yàrá méjì tó wà ní túbú tó ti lo ìdá kan nínú ìdá márùn-ún ayé rẹ̀. Níbẹ̀ ló sì ti kọ ìwé olókìkí rẹ̀ yìí. Ó jẹ́ olóòótọ́ sí ìjọ rẹ̀, ṣùgbọ́n kò tilẹ̀ tẹ́ lọ́rùn wípé òun lè gba ẹ̀kọ́ nípa nǹkan ẹ̀mí nípa ìwàásù nìkan ṣoṣo. Bó tilẹ̀ jẹ́ wípé ó ń kó ẹbí rẹ̀ wá sínú ìjọ ní gbogbo ọjọ́ ìsinmi, òun tìkára rẹ̀ di ògbóǹtarìgì akẹ́kọ̀ọ́ nínú ìmọ̀ Bíbélì. Ẹ̀kọ́ ti Bíbélì yìí náà ló mú béèrè ọ̀pọ̀ ìbéèrè nípa ìgbé ayé ìjọ àti ìgbé ayé òun fúnra rẹ̀. Fún àpẹẹrẹ, ó jẹ́ ẹni tó máa ń lu agogo ní ọjọ́ ìsinmi. Ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí débi pé ó rò pé ìfẹ́ yìí ti di ẹ̀ṣẹ̀. Ó sì bẹ̀rù pé bí òun bá wọlé níjọ́ kan láti lu ago, ìdájọ́ Ọlọ́run lè mú kí ago náà já lé òun lórí. Elstow, ìlú kékeré kan tó dojúkọ Bedford níbi tí Bunyan ń gbé, jẹ́ gbọ̀ngàn ẹ̀sìn nígbà ayé rẹ̀. Ilé yìí jẹ́ ibi tí àwọn ará ìlú ti ń péjọ, wọ́n sì tún ń lò ó fún ìsìn. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ń ṣe ìrántí òǹkọ̀wé yìí àti ìwé rẹ̀, John Bunyan nígbà ayé rẹ̀ nípa kíka Bíbélì tako ìjọ ìgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ ìran tó wà nínú Ìtẹ̀síwájú Arìnrìn-àjò kì í ṣe àfihàn ìlàkàkà òun fúnra rẹ̀ nìkan, ṣùgbọ́n ó tún jẹ́ àfihàn ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ìjọ Ọlọ́run nígbà ayé rẹ̀. Gẹ́gẹ́ bí ère yìí ṣe dúró fún ìrántí rẹ̀, ó jìyà púpọ̀ láti ọwọ́ àwọn olórí ẹ̀sìn ìgbà ayé rẹ̀. Ẹ̀wọ̀n kékeré kan tó jẹ́ ara àbáwọlé sí ìlú Bedford wà lórí afárá yìí nígbà náà. Níbí, nígbà tí ó wà ní àtìmọ́lé, John Bunyan bẹ̀rẹ̀ sí kíkọ ìwé náà, Ìtẹ̀síwájú Arìnrìn-àjò. Lónìí, àwọn olùgbé ìlú náà fi ọlá fún un, ìrònú wọn nípa rẹ̀ sì yàtọ̀ nítorí John Bunyan ń tako àgàbàgebè ìgbà ayé rẹ̀ pẹ̀lú ìgboyà. Bó tilẹ̀ jẹ́ wípé kò rí ìdájọ́ tòótọ́ gbà, ó tún lo ọdún 11 mìíràn nínú túbú ní Bedford. Ìgbà yìí gan-an ló parí kíkọ ìwé rẹ̀. A sin sínú ọ̀kan nínú àwọn ibojì tó ń bẹ ní ìlú London. Nítòsí rẹ̀ ní ibojì Daniel Defoe, ẹni tí a gbọ́ wípé ayé rẹ̀ nípa lórí ìṣọwọ́kọ̀wé Bunyan. Nítòsí náà ní ibojì Susanna Wesley, ìyá John àti Charles Wesley, àwọn oníwàásù àti òǹkọ̀wé orin olókìkí ní wà. Bẹ́ẹ̀ sì ni ibi ni a sin ọkùnrin kan tí ìwé Ìtẹ̀síwájú Arìnrìn-àjò jẹ́ ìwúrí fún sí. Orúkọ rẹ̀ ní Isaac Watts, tí òun náà jẹ́ òǹkọ̀wé ọ̀pọ̀lọpọ̀ orin tí à ń lò nínú ìjọ wa gbogbo. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ sì ń kọminú nípa ohun tí ó jẹ́ ìwúrí fún Bunyan, wọ́n sì tún tiraka láti ní òye títóbi rẹ̀. Ṣùgbọ́n tí àwa fẹ́ ṣe àmúlò rẹ̀ ní àwòrán ìtàn olókìkí rẹ̀ ní Ìtẹ̀síwájú Arìnrìn-àjò.
Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè, èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú, ikú. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè, ikú, èrè, ikú, ikú, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ọkàn tó bá ṣẹ̀, kíkú ni yóò kú, kíkú ni yóò kú. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú, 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 ikú.
Olúwa, kí ni kí n ṣe kí n lè rí ìyè?
Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè, èrè ẹ̀ṣẹ̀. Ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú, ikú.
Ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀ wúwo jọjọ lẹ́yìn rẹ̀. Arìnrìn-àjò ti fi ìlú ìparun sílẹ̀ láti wá ìlú ògo lọ. Ó sì ti ṣetán láti dojúkọ gbogbo ìdènà tó lè ṣalábàápàdé nínú ìrìn-àjò rẹ̀, ìbáà ṣe ikú pàápàá. Kì í ṣe pé arìnrìn-àjò gbé ẹrù wíwo yìí lẹ́yìn nìkan, ṣùgbọ́n ọ̀nà tí yóò tọ̀ mú ọ̀pọ̀lọpọ̀ ewu, ìjàmbá, ìdánniwò àti ìjákulẹ̀ lọ́wọ́. Síbẹ̀, ó tún ní láti dojúkọ ẹni tó ṣokùnfà gbogbo ìdojúkọ yìí, èyí ni ọ̀tá ńlá rẹ̀, ọ̀tá ẹ̀mí rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé arìnrìn-àjò ru ẹrù wúwo sẹ́yìn, síbẹ̀ ó gbé ìwé kan lọ́wọ́, èyí tí í ṣe ìwé ìyè nì. Ọ̀rọ̀ inú ìwé yìí náà ló fà á tó fi jáde kúrò ní ìlú ìparun. Bó tilẹ̀ jẹ́ wípé olùdènà yóò sa gbogbo ipá rẹ̀ láti dí ìrìn àjò rẹ̀ lọ́wọ́, síbẹ̀ yóò ṣalábàápàdé àwọn ọ̀rẹ́ tí yóò fún ní ìmọ̀ràn tí yóò sì tọ́ ọ sọ́nà.
Ǹlẹ́ o, arìnrìn-àjò, mo lè ràn ọ́ lọ́wọ́ bí? Mo ti ń wò ọ́, ó dàbíi pé ọkàn rẹ dàrú.
Ọkàn mi dàrú gan-an ni. Ìwé yìí sọ fún mi nípa ìdájọ́ ńlá kan tó ń bọ̀ láti ọ̀run wá. Mo sọ fún ìyàwó mi, àwọn ọmọ mi, àwọn ọ̀rẹ́ ará àti aládùúgbò mi, ṣùgbọ́n wọn ò gbọ́.
Òtítọ́ ni ìdájọ́ tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Káre, o jẹ́ ọlọ́gbọ́n láti kọbi ara sí ìkìlọ̀ náà. Jẹ́ kí n sọ fún ọ nípa ara mi. Orúkọ mi ni Ajínrere.
Ajínrere. A jẹ́ wípé ẹ lè ràn mí lọ́wọ́ nìyẹn. Èmi ò fẹ́ jẹ́ alábàápín nínú ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀ yìí. Ìdí rèé tí mo fi sá kúrò ní ìlú ìparun.
Bó bá rí bẹ́ẹ̀, kí ló ń dúró ṣe níbí?
N ò mọ ibi tí mò ń lọ ni. Ẹ ṣeun gan-an. Báwo ni mo ṣe lè sá fún ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀ yìí?
Kọ́kọ́rọ́ yìí, kọ́kọ́rọ́ ìlérí ni. Wo ilẹ̀kùn ọ̀kan yẹn. Ǹjẹ́ o rí i?
Rárá, n ò rí i.
Wo ìmọ́lẹ̀ tó ń bẹ lọ́ọ̀kan yẹn. Ṣé o rí i?
Ó dàbí pé mo rí i.
Ó dára. Tọ̀ ìmọ́lẹ̀ yìí lọ tààrà. Bó bá débẹ̀, yóò darí rẹ síbi ilẹ̀kùn kan. Níbi ilẹ̀kùn yìí, kanlẹ̀kùn, a ó sì sọ fún ọ ohun tó ṣe.
Àwọn ènìyàn tí ń rìn ní òkùnkùn, ní òkùnkùn, ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá.
Ìmọ́lẹ̀ ńlá. Àwọn tí ń gbé ilẹ̀ òjìji ikú, òjìji ikú, lára wọn lè ìmọ́lẹ̀ mọ́ sí. Àwọn ènìyàn tí ń rìn ní òkùnkùn, ní òkùnkùn, ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá, ìmọ́lẹ̀ ńlá. Àwọn tí ń gbé ilẹ̀ òjìji ikú, òjìji ikú, lára wọn lè ìmọ́lẹ̀ mọ́ sí.
Arìnrìn-àjò, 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 arìnrìn-àjò,
Aládùúgbò kan ní ìlú Ìparun tí orúkọ rẹ̀ ń jẹ́ Iyèméjì pinnu láti wá arìnrìn-àjò rí àti láti mú padà tọ̀ ìyàwó àti ẹbí rẹ̀ lọ. Ní ojú ayé, arìnrìn-àjò ò tí ì fi ẹbí rẹ̀ sílẹ̀. Ìyàwó rẹ̀ kọ̀ láti bá a sá kúrò ní ìlú ègbé yìí nítorí ọ̀rọ̀ àwọn aládùúgbò.
arìnrìn-àjò, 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 arìnrìn-àjò. Arìnrìn-àjò.
Dúró ń bẹ̀.
Ṣé èmi?
Bẹ́ẹ̀ ni, súnmọ́ bí. Jẹ́ kí n sọ ẹni tí mo jẹ́. Orúkọ mi ni Olùdènà.
Orúkọ mi ni Iyèméjì.
Iyèméjì. Iye ah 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 ah. Mo mọ àwọn iyèméjì, orúkọ tó dára ni.
Mo fẹ́ lé arìnrìn-àjò bá ní.
Arìnrìn-àjò. Arìnrìn-àjò. Kò dá mi lójú pé mo gbọ́ orúkọ yìí rí.
Àárọ̀ òní ló jáde ńlé. Ó fi ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀ àti awọ rẹ̀ sílẹ̀.
Ah! Ó mà ṣe o. Irú ìwà àbàjẹ́ yìí ṣe wá wọ́pọ̀ lóde òní gan.
Ǹjẹ́ ẹ lè ràn mí lọ́wọ́? Mo ní láti mú arìnrìn-àjò tọ̀ ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ lọ.
Mú padà sí iye rẹ̀ ló fẹ́ sọ. Mo lè ràn án lọ́wọ́. Iṣẹ́ mi ni láti ran irú yín lọ́wọ́. Wá gbọ́ o, bí a bá lé aláìlọ́kàn, elérò kúkúrú yìí bá, kó yá dákẹ́ ni o. Fọ̀rọ́lẹ̀ fún mi, àkọ́kọ́ mi kọ́ rèé pẹ̀lú irú wọn.
Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra, ọ̀tá yín, èṣù, ń rìn káàkiri, ọ̀tá yín èṣù ń rìn káàkiri.
Ah! Arìnrìn-àjò, ibi ló wà mo ti ń wọ̀.
Dákẹ́ ẹnu rẹ, mo ti wí fún ọ pé èmi ni wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, olùdènà, ẹ má bínú, ẹ foríjì mí, ẹ má bínú.
Arìnrìn-àjò àbí mo mọ àwọn arìnrìn-àjò dáradára, ẹbí tó dára ni.
Ṣé bí ẹ sọ wípé ẹ ò mọ àwọn arìn.
Ó dáa, kílẹ̀ ń wá mi fún gan.
A fẹ́ kí o padà lọ sí ìlú Ìpa. A fẹ́ kí o padà tọ̀ ìyàwó àtẹbí rẹ lọ.
Ó tì o, mi ò padà mọ́. Ìlú ìparun ni ìlú wa jẹ́, Ìdájọ́ Ọlọ́run sì ń bọ̀ kánkán láti pa ìlú náà run.
Ọ̀rọ̀ òmùgọ̀ lásánlàsàn. Láti ijọ́ aláyé ti dáyé làwọn baba ńlá baba wa ti máa ń sọ̀rọ̀ ìdájọ́. Síbẹ̀ ìdájọ́ kò wá, bẹ́ẹ̀ ni kò sì ní wá.
Ìdájọ́ ayé Nóà ńkọ́? Gẹ́gẹ́ bí ọjọ́ Nóà sì ti rí, bẹ́ẹ̀ ni.
Nóà, Nóà, kò dá mi lójú pé mo gbọ́ orúkọ yìí rí. Gbogbo ìdílé pàtàkì ni mo sì mọ̀. Jẹ́ kí iyè rẹ ṣí, kí o sì padà sílé. Orúkọ tó dára ní arìnrìn àjò. Má dojú ti orúkọ náà.
Kí n padà sí ìlú ìparun, ó tì o. Mo rọ̀ yín, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ sá fún ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀ yìí.
Ṣé pé a lè sá fún ìdájọ́ Ọlọ́run arìnrìn-àjò?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rírùn àti ọ̀rọ̀ aṣiwèrè lásánlàsàn. Kò ṣeéṣe jọ.
Ṣé òótọ́ ni wípé ọ̀rọ̀ aṣiwèrè ní arìnrìn-àjò?
Kì í ṣe irọ́ iyèméjì, òtítọ́ ayérayé ni. Ìwé yìí rọ̀ wá kí a máa lépa ohun ìní àti ọrọ̀ tí kì í sá tàbí díbàjẹ́.
Ohun ìní kọ́, ohun ìní ni. Ọ̀nà kan fún ọ láti ní ohun ìní ni láti padà tọ̀ ẹbí rẹ lọ. Bẹ́ẹ̀ ni, padà sílé arìnrìn-àjò.
Rárá o, padà kẹ̀, mò ń tẹ̀síwájú ni.
Tó bá rí bẹ́ẹ̀, iyèméjì, jẹ́ ká padà tiwa. Fi sílẹ̀, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́.
Mo lérò wípé ó yẹ kí n tẹ̀lé arìnrìn-àjò.
O fẹ́ tẹ̀lé aṣiwèrè yìí? Padà jáde! Ó jẹ́ wùwà bí ọlọ́gbọ́n.
A lè jọ sá fún ìdájọ́ Ọlọ́run tó ń bọ̀ yìí.
Ìdájọ́ Ọlọ́run kọ́.
Níwọ̀n bí a ti fi lélẹ̀.
Fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo,
Ṣùgbọ́n lẹ́yìn èyí, ìdájọ́.
Arìnrìn-àjò, ṣé òótọ́ ni o rò yìí pé òtítọ́ ni ọ̀rọ̀ inú ìwé rẹ yìí?
Gẹ́gẹ́ bí ìwé náà fúnra rẹ̀ ti wí, a kọ ìwé yìí ní ìrètí ìgbé ayérayé tí Ọlọ́run tìkára rẹ̀ tí kò lè parọ́ ṣe ìlérí nípa rẹ̀ kí ayé tó bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́, tó bá rí bẹ́ẹ̀, àwọn nǹkan wo mìíràn ni ìwé yìí tún sọ̀rọ̀ nípa rẹ̀?
A ṣe ìlérí ìgbàlà ayérayé fún wa nínú rẹ̀. A tún lè gba adé òdodo. Ẹkún òyìn ìbànújẹ́ ò ní sí mọ́. Ẹni tó ní ìlú ológo yìí, ó ṣe ìlérí pé òun ó nu omijé nù kúrò lójú wa.
Ṣé wọn ò ní fi wá sí yẹ̀yẹ́ níbẹ̀ o?
Ó tí o.
Èyí máa dára pọ̀ o. Àwọn wo gan-an ni yóò wà níbẹ̀?
Ẹgbẹẹgbẹ̀rún àti ogunlọ́gọ̀ ènìyàn tí wọ́n ti lọ síwájú wa, àwọn tó jẹ́ mímọ́, àwọn tó ń rìn ní ọ̀nà Ọlọ́run, tí wọ́n sì jẹ́ ẹni ìtẹ́wọ́gbà níwájú rẹ̀ títí láé.
Jẹ́ ká tètè máa lọ bí ká ti débẹ̀ lórí.
Iyèméjì dúró, iyèméjì dúró, dúró.
Arìnrìn-àjò, wo bí wọ́n ṣe ń fi wá sí yẹ̀yẹ́, ohun tí mo kórìíra jù gan nìyí o.
Fi wọ́n sílẹ̀, ọmọ òkùnkùn ni wọ́n. Jẹ́ máa lọ, fi wọ́n sílẹ̀.
Ebi ń pa mí, òǹgbẹ sì ń gbẹ mí.
Ilé kan mò ń wò lọ́ọ̀kan yẹn, ó yẹ ká lè rómi mú bẹ́ẹ̀, jẹ́ á lọ. Ẹ jọ̀ọ́, ìyá lè rómi mu.
Bí mo ṣe rò pé ìrìn àjò rí kọ́ lórí arìnrìn àjò. Ìrìn àjò rẹ̀ yìí lè pọ̀ o.
Ìwé yìí ò ṣe ìlérí ìrìn àjò tó rọrùn, ṣùgbọ́n ó ṣe ìlérí òpin àti èbúté tí ó dára jọjọ.
Ó yẹ ká yára sínú àjò ju báyìí lọ. Jẹ́ ká ètò máa lọ. Ó yẹ ká yára sí ìrìn ju báyìí lọ arìnrìn àjò bí ká ti débẹ̀ lórí.
Èmi náà kọ́, mi ò lè yára jù báyìí lọ nítorí ẹrù ẹ̀yìn mi ni. Bóyá ká tiẹ̀ wá bìkan sùn sí lálẹ́.
Rárá o, oorun kẹ̀, jẹ́ ká tẹ̀sẹ̀ mọ́rìn. Ìrètí báyìí ni ti kọ Agége bí ká ti rí ìlú tíwèé rẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni.
Nínú ojú kíkan iyèméjì, ó gbàgbé láti fi iyè sí ìjàmbá tó wà lọ́nà, bí ẹrẹ̀ ẹ̀ṣẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò tó ti rẹ̀ bọ́ sínú páńpẹ́ rẹ̀ tí èṣù ẹni ibi nì dẹ sílẹ̀ fún wọn.
Ọ̀nà yìí ṣàjòjì sáwa méjèèjì o, bí a sọ ẹsẹ̀ gbé nínú òkùnkùn yìí.
Arìnrìn àjò, ṣé ibi tó dára tíwèé rẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ nìyí? Bí ìbẹ̀rẹ̀ ìrìn àjò yìí bá rí báyìí, báwo ni òpin rẹ̀ yóò ṣe rí? Wo arìnrìn àjò, mo fi ọ́ sílẹ̀ láti lọ dá nìkan jogún ìjọba tíwèé rẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀.
Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹrù wo yìí túbọ̀ ń fà mí wọnú ẹrẹ̀ yìí ni. Ẹ gbà mí, ẹ gbà mí. Ah! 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 Eh! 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 Ah!
Orúkọ mi ni Ìrànlọ́wọ́. Mo gbọ́ igbe rẹ ni mo ṣe wá.
Ẹ ṣé, ẹ ṣé o. Ah! Mo pàdé ọkùnrin kan ni tó darí mi sí ọ̀nà yìí. Orúkọ rẹ̀ ni Ajínrere.
Ò bá má dá nìkan rìn nínú òkùnkùn. Ẹrẹ̀ ẹ̀ṣẹ̀ yìí kún fún èérí àti iṣẹ́ ibi ọmọ ènìyàn. Àwọn ẹlẹ́ṣẹ̀ tó bá ti rántí ipò ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n sì ṣiyèméjì tàbí fòyà, ṣíṣubú ni wọ́n máa ń ṣubú sínú ẹrẹ̀ yìí.
Ẹ sì máa ń rọrùn wọn lọ́wọ́.
Bí wọ́n bá ké pè mí, ṣùgbọ́n níbi tí ẹ̀ṣẹ̀ di púpọ̀, oore ọ̀fẹ́ di púpọ̀ rékọjá. Mo ní láti fi ọ́ sílẹ̀ báyìí. Bí o bá dé ọ̀kan yẹn, wàá rí ibìkan sùn sí mọ́jú.
Ẹ ṣé o, ẹ ṣeun gan.
Arìnrìn-àjò ń tẹ̀síwájú ní àjò rẹ̀, bẹ́ẹ̀ sì ni ìdojúkọ àti àtakò ọ̀tá ẹ̀mí rẹ̀ ń pọ̀ sí i ní àjò náà.
Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra, ọ̀tá yín, èṣù, ń rìn káàkiri, ọ̀tá yín èṣù ń rìn káàkiri, ọ̀tá yín èṣù ń rìn káàkiri.
Dúró bẹ́ẹ̀. Dájúdájú, ebi ń pa ọ́, ọ̀fun sì ń gbẹ ọ́. Máa bọ̀ kí o wá jẹun lọ́dọ̀ mi, kí o sì mómi. Kí ló tiẹ̀ ń ṣe mí náà? Orúkọ mi ni Ọlọ́gbọ́n Ayé.
Orúkọ mi ni Arìnrìn-àjò.
Arìnrìn-àjò. Bí ẹni pé mo ti gbọ́ nípa orúkọ yìí rí. Èèyàn dáradára ni àwọn arìnrìn-àjò. Ó dá mi lójú pé o ti gbọ́ nípa ẹbí mi rí. Òdú ni wá, a kì í ṣàìmọ̀ fólóko. Kò sí ìbéèrè tó lè béèrè tá o kò ní ìdáhùn sí. Ṣùgbọ́n báwo ni ẹrù ńlá yìí ṣe dẹ́yìn rẹ̀ gan-an?
Ilẹ̀kùn kan wà tí mo ní láti rí. Tí mo bá sì ti rí ilẹ̀kùn náà, a ó sọ fún mi bí ẹrù yìí yóò ṣe jábọ́.
Ta ló sọ fún ọ nípa irú ilẹ̀kùn yìí?
Ẹnìkan tí mo pàdé ni, orúkọ rẹ̀ ni Ajíhìnrere.
Ajínrere. Akúrí àti òmùgọ̀ ni àwọn ajínrere. Bí o bá tẹ̀lé ọ̀nà tí ajínrere darí rẹ sí, ọ̀pọ̀lọpọ̀ ewu àti àjálù ń dúró dè ọ́. Ebi, ìdààmú, ìhòhò, idà. Bí a bá wádìí, ó tún lè sọ̀rọ̀ nípa àgbélébùú kan, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà rẹ̀ ìrọ̀gbù.
Ẹrù tí mo rù yìí wúwo jọjọ. Tayọ̀tayọ̀ ni ó sì fi dojúkọ gbogbo ìdààmú tí ẹ kà sílẹ̀ yìí. Tí ìdánilójú bá sà ti wà wípé lópin ìrìn àjò yìí, a ó já ẹrù yìí kúrò.
Báwo ni ẹrù ṣe débẹ̀ gan-an?
Nípa kíka ìwé yìí ni.
Bí ẹni pé mo ti mọ̀. Níjọ́ kan, wàá dúpẹ́ lọ́wọ́ mi bí mo bá jó ìwé rẹ̀ nínú.
Mo ti ń lọ.
Dúró! Ò tí ì jẹun. Ọmọ, gbóúnjẹ wá. Wo, gbóúnjẹ wá, gbóúnjẹ wá, gbóúnjẹ wá. Gbóúnjẹ wá, gbóúnjẹ wá. Dúró, dúró, mi ò tí, mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni. Dúró! Mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ ni. Dúró! Mo rí wípé ẹlẹ́sìn ni ọ́. Ayé nílò ẹlẹ́sìn bíi tirẹ̀. Wo òkè yìí. Lórí òkè yìí ni abúlé ìwà rere wà. Ìlú kékeré ni, ṣùgbọ́n ó rẹwà. Ó wù mí kí n gbé bẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ gbé bẹ̀. Àmọ́ o, ọ̀rẹ́ mi kan gbé bẹ̀. Òfin ni orúkọ rẹ̀. Ilé àkọ́kàn ní tirẹ̀. Òfin yóò sọ fún ọ bí ó ṣe já ẹrù bọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Arìnrìn-àjò, kí lò ń ṣe níbí? Kí ló dé tí o yára kúrò ní ọ̀nà náà?
Mo pàdé arákùnrin kan ni tó sọ fún mi bí ẹrù wúwo ẹ̀yìn mi yìí yóò ṣe jábọ́.
Ìwọ ṣáà ti ka ìwé ọwọ́ rẹ. Ọ̀rọ̀ wọ̀nyí wà láàyè. Kódà ó mú ju idà olójú méjì lọ. Àwa ó ti ṣe la bí àwa kò bá lá ní irú ìgbàlà ńlá bí èyí?
Ah! Mo ti dẹ́ṣẹ̀. Ah! Mo ti dẹ́ṣẹ̀.
Arìnrìn-àjò, má ṣaláì nígbàgbọ́ bí àwọn tí ó rin ọ̀nà gbòòrò náà tí ó lọ sí ìparun. Nítorí pé olódodo ni yóò yè nípa ìgbàgbọ́. Ọlọ́gbọ́n ayé fẹ́ mú ìdálẹ́bi ayérayé bá ọ ní o. Ẹ̀kíní, ó fà ọ́ kúrò ní ọ̀nà náà, kúrò lọ́dọ̀ ẹni tí í ṣe ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹ̀kejì, ó jẹ́ kí àgbélébù náà kí ó di ohun ìbínú sí ọ. Ṣé ọ̀rọ̀ wèrè lé ọ̀rọ̀ àgbélébù sí àwọn tí ó ń ṣègbé, ṣùgbọ́n sí àwa tí a ń gbàlà, agbára Ọlọ́run ni.
Ṣé ìrètí tún wà fún mi mọ́ báyìí? Ǹjẹ́ mo sì lè rí ilẹ̀kùn tí ẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ fún mi yìí?
Ó sì lè rí ọ̀nà náà, ó sì lè sá fún iná ìdájọ́. Bẹ́ẹ̀ náà sì ni gbogbo ẹni tí ó bá ka ìwé ọwọ́ rẹ̀ rí, tí ó sì gba ọ̀rọ̀ náà gbọ́.
Nítorí oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Nípa ìgbàgbọ́, nípa ìgbàgbọ́, kì í ṣe nípa iṣẹ́. Ẹ̀bùn Ọlọ́run ni. A gbà yín là nípa ìgbàgbọ́. Ẹ̀bùn Ọlọ́run ni. Nípa iṣẹ́ òfin, a kì yóò dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀. A gbà yín nípa ìgbàgbọ́. Ẹ̀bùn Ọlọ́run ni. Àwọn ènìyàn búburú dàbí òkun ríru.
Wọn kò lè sinmi, wọn kò lè sinmi.
Àwọn ènìyàn búburú dàbí òkun ríru. Àwọn ènìyàn búburú dàbí òkun ríru.
Wọn kò lè sinmi, wọn kò lè sinmi.
Àwọn ènìyàn búburú dàbí òkun ríru.
Wọn kò lè sinmi, wọn kò lè sinmi, wọn kò lè sinmi.
Ẹ wá kiri, ẹ wá kiri, ẹ̀yin ó sì rí, ẹ̀yin ó sì rí. Kànkùn, kànkùn, a ó sì ṣí i sílẹ̀ fún yín, a ó sì ṣí i sílẹ̀ fún yín.
Ǹlẹ́ o, arákùnrin, orúkọ mi ni Ojúrere. Ta ni ọ́? Ibo lo ti ń bọ̀? Àti wípé ibo lò ń lọ gan-an?
Orúkọ mi ni Arìnrìn-àjò. Mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ tí ọkàn rẹ̀ dálẹ́bi láti ìlú ìparun. Ohun tí mo sì ń wá ní ọ̀nà náà tó lọ sí ìyè àìnípẹ̀kun.
Ò ń wá ọ̀nà náà. Káre, ọlọ́gbọ́n ni ọ́. Máa bọ̀, jẹ́ kí n fi hàn ọ́. Ó ṣe wá ń dárìn lọ́nà yìí, arìnrìn àjò?
Ohun tó fà á náà ni wípé nígbà tí mo ṣe ìkìlọ̀ nípa ìdájọ́ tó ń bọ̀, kò sẹ́ni tó fẹ́ gbọ́. Àwọn ọ̀rẹ́ àti aládùúgbò mi wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ náà sì ni aya mi àti ilé mi pẹ̀lú.
Bó kúkú ṣe rí nílé ayé gan-an ló wíhùn.
Ojú rere, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè bá mi já ẹrù yìí kúrò?
Ìdáhùn sí ìbéèrè rẹ ń bẹ nínú ìwé ọwọ́ rẹ. Bó o bá rìn síwájú díẹ̀, ó rí ilé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olùtúmọ̀. Lọ bá arìnrìn-àjò, yóò ràn ọ́ lọ́wọ́.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.
Gbòòrò lé ẹnu ọ̀nà náà.
Tí ó lọ sí ìparun.
Tóóró ní ojú ọ̀nà náà.
Tó lọ síbi ìyè, tó lọ síbi ìyè.
Gbòòrò lé ẹnu ọ̀nà náà.
Tí ó lọ sí ìparun, tí ó lọ sí ìparun.
Tóóró ní ojú ọ̀nà náà.
Tó lọ síbi ìyè, tó lọ síbi ìyè.
Ilé yìí jẹ́ ilé olùtúmọ̀. Níbí ni arìnrìn-àjò yóò ti gbọ́ ọ̀rọ̀ ìwúrí nípa bí ìrìn-àjò rẹ̀ yóò ṣe yọrí sí rere nígbẹ̀yìngbẹ́yín. Gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ iyebíye tó wà nínú àpò rẹ̀, ọ̀rọ̀ olùtúmọ̀ yóò ṣílẹ̀kùn ọkàn arìnrìn-àjò sí àkàìmọye ọgbọ́n àti ìṣúra olówó iyebíye tí ń bẹ nínú ìwé ọwọ́ rẹ̀. Ìrètí ńlá dé bá ọkàn ọ̀dọ́mọdé arìnrìn-àjò yìí bí àṣẹ̀ṣẹ̀yọ oòrùn ti ń fúnni lókun.
Olùtúmọ̀, kí ni ìtumọ̀ àwòrán yìí?
Ohun tí ọkùnrin inú àwòrán yìí ń sọ fún àwọn àpọ́stélì ni wípé ẹ̀yin ọmọ mi kékeré tí mo tún ń rọbí, títí a fi ṣe ẹ̀dá Kristi nínú yín, kí ẹ máa wo Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ọ̀rọ̀ rẹ̀ ni fìtílà sí ẹsẹ̀ wa àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Ìtumọ̀ adé orí rẹ̀ náà ni pé kí ẹ̀wá ó lè sọ pẹ̀lú àpọ́stélì nì wípé ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Lẹ́yìn tí a bá tú wa sílẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, a ní láti ja ìjà rere, a sì ní láti parí eré ìje wa. Lẹ́yìn èyí náà ni adé olódodo yóò máa dúró dè wá. Wá, ó tún kù tí n ó fi hàn. Dájúdájú, ominú ó ti mọ ọkọ nípa bí ẹrù ẹ̀yìn rẹ̀ ṣe jẹ́ àti bó ṣe débẹ̀.
Bẹ́ẹ̀ ni, olùtúmọ̀, ominú ń kọ mí.
Wò ó, ilẹ̀ tó ń wò yìí dàbí ọkàn ènìyàn kí ó tó ṣalábàápàdé agbára ìhìnrere, èyí tí í ṣe agbára Ọlọ́run sí ìgbàlà. Yẹ̀pẹ̀ yìí túmọ̀ sí ẹ̀ṣẹ̀ ní gbogbo ọkàn. Ìgbálẹ̀ yìí dúró fún òfin. Bó bá sì wù ọ́, o lè pè ní ìgbìyànjú ènìyàn láti gbára rẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ nípa iṣẹ́ rere. Ìwé ọwọ́ rẹ̀ sì sọ fún ọ wípé nípa iṣẹ́ òfin tàbí iṣẹ́ ọwọ́ wa, a kì yóò dá ẹnikẹ́ni láre. Agbára ìhìnrere nìkan ṣoṣo ló lè mú ẹ̀ṣẹ̀ kúrò. Kí ni ìwé ọwọ́ rẹ sọ fún ọ? Bí ẹnikẹ́ni bá ń bẹ nínú Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n sì di tuntun.
Nísinsìnyí, olùtúmọ̀ ti fi ọ̀nà náà hàn arìnrìn-àjò, ọ̀rọ̀ rẹ̀ sì dàbí fìtílà nínú òkùnkùn.
Ọ̀run òun ayé yóò ré kọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ inú ìwé yìí kì yóò ré kọjá.
Nítorí ẹ̀yin mọ oore ọ̀fẹ́ Olúwa wa Jésù Kristi, pé bí òun ti jẹ́ ọlọ́rọ̀ rí.
Ṣùgbọ́n nítorí rẹ, ó di tálákà kí ìwọ arìnrìn-àjò lè di ọlọ́rọ̀ nípa àìní rẹ̀.
Kí ìwọ nípa àìní rẹ̀ lè di ọlọ́rọ̀.
A sá a ní ọgbẹ́ ní ìtorí ìrékọjá wa, a pa á lára nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá.
Bàbá dáríjì wọ́n. Jésù Kristi dáríjì mí. Ó parí.
Nípa ìhìnrere yìí la gbà ọ́ là, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, àti pé a sìnkú rẹ̀, àti pé ó jíǹde ní ijọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Orúkọ rẹ̀ kì yóò jẹ́ arìnrìn-àjò mọ́. Orúkọ tí ó máa jẹ́ báyìí ní Krìstẹ́nì.
Ọ̀rọ̀ inú ìwé yìí kì yóò rékọjá. Ǹjẹ́ ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú Kristi Jésù, nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ wá di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú.
Òun ti kúrò ní arìnrìn-àjò, ó sì ti di Krìstẹ́nì. Bẹ́ẹ̀ ni ìrìn-àjò rẹ̀ sí ìlú ológo sì ń tẹ̀ síwájú.
Ilé ọ̀rẹ́ mi àti arákùnrin mi, ǹjẹ́ mo lè bá ọ rìn lájò yìí? Orúkọ mi ni Olóòótọ́. Èmi náà rìn lọ́nà yìí ni. A lè jọ rìn.
Àfi bí ẹni pé Krìstẹ́nì àti olóòótọ́ ti jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò láti ìgbà ìbí wọn. Ọ̀rẹ́ nípa ti ẹ̀mí yìí sára ọ̀tọ̀. Bákan náà ni ìṣọ̀kan nínú ìgbàgbọ́ yìí náà ló máa ń mú gbogbo ẹni tó bá gbàgbọ́ di ẹbí kan náà.
Àwọn méjèèjì yìí ń ṣe alábàápín ìrírí wọn. Wọ́n tún mẹ́nu bà gbogbo ìṣòro tó dojúkọ wọ́n àti ìbùkún tí wọ́n ti gbà. Ní ìrẹ́pọ̀ wọ́n ń lọ pẹ̀lú ìrètí àti ìgbẹ́kẹ̀lé ní ìrìn àjò wọn.
Kí ẹ̀yin kí ó lè jẹ́ onínú kan náà, kí ìmọ̀ yín kí ó ṣọ̀kan, kí ẹ sì ní ọkàn kan. Ẹ má ṣe fi ìjà tàbí ògo asán ṣe ohunkóhun, ṣùgbọ́n ní ìrẹ̀lẹ̀ ọkàn, kí olúkúlùkù ro àwọn ẹlòmíràn sí ẹni tí ó sàn ju òun tìkára rẹ̀ lọ. Kí olúkúlùkù yín kí ó má ṣe wo ohun tirẹ̀, ṣùgbọ́n olúkúlùkù ohun ti ẹlòmíràn.
Àbí ẹ̀yin náà ṣubú sínú ẹrẹ̀ ẹ̀ṣẹ̀?
Èyí tó jù bẹ́ẹ̀ yẹn lọ ló ṣẹlẹ̀ sí mi. Nígbà tí mo dé ìdí òkè ìṣòro, mo pàdé Ádámù, ẹni tí ń gbé ní ìlú ìtànjẹ. Ó fún mi ní ọmọbìnrin rẹ̀ mẹ́ta. Wọ́n rẹwà ní ìwò tí ayé ń wo ẹwà.
Kí lorúkọ wọn?
Orúkọ wọn, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú àti ìríra ayé.
Olóòótọ́, ǹjẹ́ ẹ kọjú ìjà sí wọn?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Òtítọ́ ni ọ̀rọ̀ inú ìwé yìí. A kọ wípé ẹ ṣọ́ra fún ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Báwo la ṣe lè ṣọ́ra fún wọn?
Ǹjẹ́ kì í ṣe inú ìwé yìí ni ọ̀rọ̀ náà ti jẹyọ? Ẹ ṣọ́ra fún ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Bẹ́ẹ̀ ni, a kò sì ní èrò ibi lọ́kàn. Kí ló dé tí a fi ṣubú sínú àwọn Sàtánì?
Nítorí pé ẹlẹ́ran ara ni wá. Ẹ gbọ́ náà o, mo sì ọ̀rọ̀ inú ìwé yìí kà lẹ́ẹ̀kan ni. Ó kà nípa Ọlọ́run wípé òun ó gbà ọ́ nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ.
Gbà wá bíi báwo? Kìrìsìtẹ́nì, ṣí kúrò nínú èyí.
Yóò gbà wá, bẹ́ẹ̀ ni olóòótọ́. Ìlérí ìwé rẹ̀ ni, kò sì sí ìlérí rẹ̀ kan ṣoṣo tó kọ̀ tí kò múṣẹ rí.
Nítorí olúkúlùkù ẹni tí a bí nípa ti Ọlọ́run, ó ṣẹ́gun ayé. Èyí sì ni ìṣẹ́gun tí ó ṣẹ́gun ayé.
Àní ìgbàgbọ́ wa.
Ìtúsílẹ̀ ńlá ni èyí jẹ́, àkókò ayọ̀ ohun ìdùnnú sì ní pẹ̀lú. Ṣùgbọ́n láti ọ̀ọ́kán ni ariwo hóhè.
Ẹ lọ. Lóòótọ́ ni ẹ̀yin ń gbénú ayé, ṣùgbọ́n ẹ kì í ṣe ti ayé. A ní láti dán ìgbàgbọ́ yín wò.
Asán inú asán, gbogbo rẹ̀ asán ni. Asán inú asán, gbogbo rẹ̀ asán ni.
Mo ṣe iṣẹ́ ńlá fún ara mi.
Asán inú asán.
Mo kọ́ ilé púpọ̀ fún ara mi.
Gbogbo rẹ̀ asán ni.
Mo gbin ọgbà àjàrà fún ara mi.
Asán inú asán.
Mo sì kó fàdákà àti wúrà jọ àti ìṣúra.
Asán inú asán, gbogbo rẹ̀ asán ni.
Ìwọ́de asán gẹ́gẹ́ bíi tayé, níbi tí àwọn ènìyàn ti máa ń rẹ́rìn-ín kéékèèké tí kò dénú, tí wọ́n sì máa ń lé òjìji lásánlàsàn níbi tí wọ́n ti ń fi ipá wà tẹ́ lọ́rùn.
Wá ṣe báyìí, Kristẹni.
Mo lérò wípé ohun tó dára jù ní ká dákẹ́.
Òun rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú rẹ̀ ni ẹ̀yin ṣe.
Ní ibùdó ìwọ́de asán pẹ̀lú ìwà ìpànìyàn àti ìréde rẹ̀ ní ọ̀dọ́mọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrètí ń gbé. Láti ọjọ́ tí a ti bí Ìrètí, kò tí ì rí kí ẹ̀dá alààyè kan fojú di ọmọ ọba rí. Bẹ́ẹ̀ sì ni kò tí ì rí ẹnikẹ́ni tó dàbí ti àwọn àlejò méjì tó wọ̀lú wọn lójijì yìí rí.
Fún mi ní ìwé yẹn. Ṣé ìwé yìí pàṣẹ fún yín pé kí ẹ má wólẹ̀ fún mi bí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká sun ìwé náà ná? Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Àbí ká sun àwọn méjèèjì níná? Ìdájọ́ mi rèé, mo pàṣẹ wọ́n sun ẹ̀yin méjèèjì níná.
Bí ariwo ṣe ń hó hèè wá látòkèèrè wípé kí wọ́n sun àwọn àlejò méjì yìí, iná àjòjì kan wọ inú ọkàn Ìrètí, iná àti òǹgbẹ àti ìgboyà láti ṣèwádìí bóyá lóòótọ́ ni ọ̀nà tó dára mìíràn wà.
Kára ó lé o. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ mú ọkùnrin àkọ́kọ́ wá.
Ẹ jẹ́ aláfarawé àwọn tí wọ́n ti ipa ìgbàgbọ́ àti sùúrù jogún àwọn ìlérí. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá gba ọ̀rọ̀ mi, tó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, òun ní ìyè tí kò ní pẹ̀kun, òun kì yóò sì wá sí ìdájọ́.
Ẹ gbé náà wá.
Orúkọ rẹ ní Ìrètí, kódà rẹ́gí lorúkọ rẹ bá ọmọ.
Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó ní ọkàn mi fi kún fún ìrètí asán. Ṣùgbọ́n báyìí, mo ní ìrètí ìyè láti inú Bíbélì rẹ. Ojú mi kò tí ì rírú àrà báyìí rí. Dájúdájú, ọ̀tá ọkàn wa jìnnà síbí.
Kì í ṣe wípé ọ̀tá wọn súnmọ́ wọn tipẹ́tipẹ́ nìkan, ṣùgbọ́n bí àwọn arìnrìn-àjò méjì yìí ṣe débi ewéko tó wuyì lójú yìí, ìrètí sí ẹwà mú fún òótọ́ ní bí wọ́n ṣe ń làkàkà láti mọ ọ̀nà òtítọ́ náà.
Ẹ dúró. Ẹ wo bí ọ̀nà yìí ṣe rẹwà tó. Kìrìsìtẹ́nì, máa bọ̀.
Ha! Ìrètí, a ti ṣìnà. Wo ìjì tó wà níwájú.
A sì ń ṣìnà lọ ní Ìrètí.
Ibo lọ̀nà wá wà?
Ilé àwọn darandaran kan nìyẹn lọ́ọ̀kan, jẹ́ ká sá wọbẹ̀.
Olúwa ṣeun.
Ẹ káàbọ̀ sí ibùgbé iyèméjì. Èmi ni olùgbàlejò yín.
Ha! Egungun àwọn kó tó mà ti pa màrí. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wa báyìí? Ṣé ìpín tiwa náà wà rí bí tiwọn ni?
Ìrètí, má fòyà, wo kọ́kọ́rọ́ yìí, kọ́kọ́rọ́ ìlérí ni, yóò ṣí ilẹ̀kùn yòówù kó jẹ́.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́.
Ẹ gbà mí gbọ́ pẹ̀lú.
Ẹ ó sì mọ òtítọ́.
Òtítọ́, òtítọ́.
Òtítọ́ yóò sọ yín di òmìnira.
Sọ yín di òmìnira, sọ yín di òmìnira, sọ yín di òmìnira.
Ẹ ó sì mọ òtítọ́.
Òtítọ́, òtítọ́.
Òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
Yóò sọ yín di òmìnira.
Pápá oko tútù yìí rẹwà lójú, ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tó gbé wọn dé ibi tí wọ́n ń lọ.
Ibi gan la ti ṣìnà. Ìrètí, wo ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Bí Kìrìsìtẹ́nì àti Ìrètí bá tẹ̀síwájú ní ọ̀nà tí wọ́n ń tọ̀ tẹ́lẹ̀ ni, wọn ìbá má pàdé ibùgbé ìrẹ̀wẹ̀sì yìí tó ń ti ìdààmú rẹ̀. Ní kánkán ni wọn ìbá sì wọ ibi tí ó dára náà tí ìbá bẹ̀rẹ̀ òpin ìrìn àjò wọn. Ilẹ̀ tí ó dára yìí kún fún èso, òdòdó, wàrà àti oyin. Kìrìsìtẹ́nì àti Ìrètí dé àgọ́ àwọn darandaran. Àwọn darandaran yìí kì í ṣe darandaran lásán. Wọ́n jẹ́ olùṣọ́, olùtọ́ni, ọ̀rẹ́ àti ẹbí.
Ẹ káàbọ̀.
Èyí ni ìlú Olúwa ń bẹ pẹ̀lú wa. Orúkọ mi ni Ìmọ̀.
Orúkọ tèmi ni Inú Rere.
Orúkọ mi ni Ìṣọ́ra.
Orúkọ tèmi ni Ìrírí.
Èmi ni Kìrìsìtẹ́nì, ẹnìkejì mi ni Ìrètí.
Níwọ̀n ìgbà tí ó jẹ́ wípé ìlú Olúwa ń bẹ pẹ̀lú wa ní orúkọ bí, a jẹ́ wípé a ti ń súnmọ́ ìlú ògo nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Ìṣọ́ra, jẹ́ ká fi hàn wọ́n.
Wá wò ó, Ìrètí, wò ó.
Kìrìsìtẹ́nì, yá tẹ̀síwájú ní ìrìn àjò wa.
Ah, ẹ má tí ì lọ. Ìrìn àjò náà sì jìn díẹ̀ sí i. Lóòótọ́ lẹ ti rìn tó pọ̀ jù ní ìrìn àjò náà, ṣùgbọ́n ẹ dúró tì wá kí ẹ sinmi díẹ̀.
Rárá o, ìlọ yá.
Nígbà náà ni a darí Jésù sínú ijù láti ọwọ́ Ẹ̀mí láti dán an wò lọ́wọ́ Èṣù.
O rí nǹkan Ìrètí, Èṣù ẹni bí ní dán Jésù Olúwa wa wò.
Ṣùgbọ́n inú aginjù ni Jésù wà nígbà náà. Inú ọgbà láwa yìí, ìlú Olúwa ń bẹ pẹ̀lú wa. Ó dá mi lójú ní pẹ̀lú ibi tí a dé dúró nínú ìrìn àjò wa yìí, apá Sàtánì ò lè ká wa mọ́.
Ẹ mú àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi nì. Ẹ mú idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mú idà ẹ̀mí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run. Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run.
Ogun náà kì í ṣe tiyín. Kìrìsìtẹ́nì ti ka ọ̀rọ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ìwé náà. Ti Ọlọ́run ni ogun náà. Bí ogun náà bá sì jẹ́ ti Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ìṣẹ́gun jẹ́ tirẹ̀. Ní báyìí, ìrìn àjò wọn ti dé òpin. Àsìkò tó fún Kìrìsìtẹ́nì àti Ìrètí láti wọ ìlú ògo.
Èmi ti ja ìjà rere, èmi ti parí eré ìje mi, èmi ti pa ìgbàgbọ́ mọ́. Láti ìsinsìnyí lọ, a fi adé òdodo lélẹ̀ fún mi. Èmi ti ja ìjà rere, èmi ti parí eré ìje mi, mo ti pa ìgbàgbọ́ mọ́. Láti ìsinsìnyí lọ, a fi adé òdodo lélẹ̀ fún mi.
Ọ̀run òun ayé yóò rékọjá, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kì yóò rékọjá. Ọ̀rọ̀ mi kì yóò rékọjá, ọ̀rọ̀ mi kì yóò rékọjá, ọ̀rọ̀ mi kì yóò rékọjá, ọ̀rọ̀ mi kì yóò rékọjá.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Bí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú mi, ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn Ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé ilé Olúwa títí láéláé.
Mo sọ wọ́n nù. Àwọn náà bá jẹ́ tèmi bí àwọn wọ̀nyí wọ́n ṣe jẹ́ tèmi. Tọ̀ọ̀kọ́ yẹn tèmi ni, tọ̀ọ̀kọ́ yẹn tèmi ni wọ́n. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn tèmi ni wọ́n. Ẹnìkan wà tí mo fẹ́ mú dájúdájú, ìwọ ni.
Báyìí, àkókò tó láti wá àwọn mìíràn, àwọn tí kò tíì mọ ọ̀nà ìyè náà tàbí gba Jésù Kristi sínú ayé wọn. Irú àwọn wọ̀nyí náà ni olùdènà ń dọdẹ wọn. Olùfẹ́, mo bẹ̀ yín bí àlejò àti bí èrò láti fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí ń bá ọkàn jagun.